Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú ìgbádùn àsìkò tá wà yìí o. A kú bó ṣe ń lọ. Wọ́n ní Parọ́pọ̀, wọ́n ní Parọ́pọ̀ ti take charge. Ó ti bínú tán. Wọ́n ló bínú kìí ṣe kékeré. Nígbà tí ọ̀rọ̀ pé Mariam ó ti ìyàwó ẹ̀ ṣubú níbi tó sọ pé ó lọ fún ní gift, tó lọ nǹkan ọmọ, àwọn gift ọmọ fún. Tí inú bí Mariam pé ṣé ìwòyí ló ṣẹ̀ṣẹ̀ rí pé òun bímọ, tó fi di pé ó tarí ẹ̀gbọ́n ọ̀gbọ́n tó ti ṣubú. So Parọ́pọ̀ wá ti take action. Pé ṣé orí fífọ́ àbí orí bíbẹ́, ṣé òun ni òògùn orí fífọ́ ni? Tó fi di pé ó fẹ́ tó tarí ẹ̀ dànù, tó fẹ́ ti ìyàwó òun, tó fẹ́ ti pa. Pé tó wá pẹ̀lú woman yẹn, pẹ̀lú age ẹ̀, tó fi tarí ẹ̀ dànù yẹn, tó wá pé ó lọ forí gbá àbí ó ṣubú àbí ó ṣe nǹkan kan tí nǹkan kan ṣe. Ṣé nǹkan tí a fẹ́ máa sọ lélẹ̀ yìí? Ṣé nǹkan tí Mariam ṣe ṣó bójú mu? Ah ah. Ṣọ́ràn ni, ọ̀ranyàn ni. Ó ò fẹ́, wà á dẹ̀ ní kó máa gbérù ẹ̀ lọ. Èwo dẹ̀ ni kó tí gbọ̀ngbọ̀n kó dé ṣubú dànù. Kó ṣubú, wọ́n ló ṣubú yẹn gidi gan tó fi di jálẹ̀. Ọlọ́run ló ní kó má forí gbá o níbi kan tó lè hún, tó lè ṣe léṣe bẹ́ẹ̀ ni. Wọ́n ní Parọ́pọ̀ bínú ló bá lọ fi ẹjọ́ ẹ̀ lọ sùn àwọn òrìṣà wọn ní shrine. Wọ́n ní àwọn gods wọn ló lọ fẹjọ́ sùn. Ìyẹn Parọ́pọ̀. Báyìí káṣá, báyìí káwòdì. Èwo ni ti Mariam láàfin yẹn? Èwo ni ti Mariam láàfin? Torí pé ó bí ìbejì. Wọ́n ní ìbejì pàtìgbà tó ti bí ìbejì yẹn pé ṣe ló ń gun gbogbo èèyàn láàfin gàlégàlé. Pé kò sẹ́ni tó tó òun. Ó ti wá sọ rẹ̀ di Ọlọ́run láàfin yẹn. Pé kò sẹ́ni tó jọ lójúmọ́. Pé ó kàn fi àwọn ìbejì yẹn, pé ó wá ń ga, ó gàba lérí gbogbo everybody. Eléyìí ẹnì kankan ò lè sọ̀rọ̀. Kò lè sọ̀rọ̀ láàfin tí Mariam máa listen. Pé gbogbo èèyàn ló fẹ́ bá jà. Gbogbo èèyàn ló ń sọ fún pé yes, pé ọwọ́ òun ti tẹ agbára tóun lè fi rule láàfin, pé ká má rí. Náà ní Parọ́pọ̀ ó lọ fẹjọ́ ẹ̀sùn àwọn alálẹ̀. Pé báyìí, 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 báyìí ni. Wọ́n ní ẹ̀ẹ́n, torí pé ó bí ìbejì. Ìbejì tí òun tí ò mọ̀ bóyá ti ààfin ni àbí kì í ṣe tààfin. Kí ló gbójúlé? Kí ló fẹ̀yìntì? Tí kò sí anybody tó jọ ẹ́ lójú láàfin. Èèyàn kan ló bí mẹ́ta. Naomi tó bí mẹ́ta. Ariwo mélòó ni Naomi pa? Naomi tó bí mẹ́ta, Naomi ò tí lè ṣe gàlégàlé. Wọ́n ní nǹkan tó ń sọ fún táwọn elders ń sọ fún Mariam ni pé báwo ni tiẹ̀ ti jẹ́? Báwo ni tiẹ̀ ṣe jẹ́ tó jẹ́ pé ó sọ pé kí anybody má rìn láàfin mọ́ nítorí pé ó bí ìbejì? Ó fẹ́ kán sọ ibi tó belong sí, ó fẹ́ kán sọ fún ẹ. Pé kí ni ìtumọ̀ eléyìí? Kí ni gbogbo gàlégàlé? Ah! Wọ́n ní kó má máa kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Torí wọ́n bá máa finish pẹ̀lú ẹ̀ báyìí pé kò ní mọ ibi tó máa dúró sí o. Wọ́n ní ṣe ni Parọ́pọ̀ wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kán dá sẹ̀ríà tó tọ́ àti tó yẹ fún. Pẹ̀lú àwọn ọmọ tó kó dání yẹn tó sọ pé tààfin ni, kì í ṣe tààfin, wọn ò tí ì sọ gbogbo bó ṣe ń lọ fún. Ó tún ṣe jàmbá míì. Pé wọ́n ò ní gbà láàfin yìí o. Ìdúró sí fún.
Ìbẹ̀rù ò sí fún Mariam o. Pé tí Mariam yẹn ń pọ̀ jù o, pé àwọn ò ní gbà kí Mariam wá kó káńgárẹ̀ kúrò láàfin. Torí sùúrù tó ń fún, tó ń fún, tó ń fún látijọ́ yìí, ó ti fẹ́ di nǹkan míì mọ́ wọn lọ́wọ́ láàfin. Nítorí ẹ ní Parọ́pò ṣe sọ pé kẹ́ wá gba òun o. Ọmọbìnrin yìí, báwo la ṣe fẹ́ ṣe Mariam láàfin yìí? Pé gbogbo agbára tó lérò pé òun fẹ́ lò nígbà tó ń ti bí ìbejì, pé wọ́n ò ní gbà fún, àwọn alálẹ̀ kan máa gbà fún. Wọ́n ní wọ́n sọ pé dídá sí àwọn alálẹ̀ pé wọ́n fẹ́ dá sẹ̀ríà tó tọ́ fún. Pé kí sẹ̀ríà tó tọ́ wọ́n fẹ́ dá fún. Wọ́n ní tó bá dẹ̀ dá sẹ̀ríà fún, pé ó máa affect ẹ̀ gan pẹ̀lú àwọn ọmọ méjì tó kó dání, tó gbé wá sáàfin pé tààfin ni, pé tó bá fẹ́ dá sẹ̀ríà fún, pé kíákíá ni. Pé but àwọn méjì yìí tí nǹkan kan bá ṣe pẹ́rẹ́ báyìí, báwo náà ṣe, ta ló fẹ́ bá tọ́ àwọn méjì? Ibi tó bá wọn kó lọ tọ́ sí, kò sí tó kàn, kò sí tó kàn yàn bẹ́ẹ̀. Torí wọ́n ní akèrègbè, òun ló máa sọ ibi tí wọ́n máa sokùn okùn sí òun lọ́rùn fún sí. Pé so wọ́n ní therefore pé Mariam, pé wọ́n fẹ́ kọ́ lọ́gbọ́n. Bí wọ́n kàn ṣe ń wò ó pé torí kábíyèsí, wọn ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni ní ààfin. Pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, pé àwọn òrìṣà wọn, wọ́n á ti mọ nǹkan tí wọ́n bá ṣe fún irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó tó nǹkan kan tó lóhùn nǹkan pẹ̀lú kìkì irọ́, pẹ̀lú kìkì àṣemáṣe, pẹ̀lú gbogbo ìwà ipá atrocity tó ń ṣe ní ààfin. Pé therefore, àwọn ò fẹ́ gbà wọ́n, àwọn ò dẹ̀ fẹ́, wọn ò fẹ́ kí Mariam kó tún máa lo ipò tí ò tọ́ ní ààfin. Pé títorí ẹ̀, wọ́n ní kí Parọ́pò wá ní kán bá òun dá sẹ̀ríà tó tọ́ àti tó yẹ fún. Ìyàwó òun tó tiẹ̀ lọ tó tọ́ fún. Ó sọ ohun tó ní lórí lọ́bẹ̀ tó fi wá rú sọ́wọ́, tó fi di pé, "À, ẹ gba nǹkan gift líle, mi ò lè gbà kó dìjà." Ẹ rí pé ìyẹn náà le díẹ̀. Ṣùgbọ́n o, ẹ̀yin èèyàn mi, tẹ bá tẹ́tí bẹ̀lẹ̀jẹ́, tẹ́tí mọ gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti ẹ̀yìn wá. Nǹkan kan, wọ́n ní ìṣẹ́ ò ń dédé ṣẹ. Nǹkan ò dé ń dédé sọ wípé, "À, kíní yìí happen." Ó ní nǹkan tó fà á, ó ní nǹkan tó warrant. Ẹ rí pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú èèyàn tí wọ́n ní tìsín power bike ló ń gbé wọlé. Ṣé mọ̀ wọ́n lójó tí ń pa gúnbọ̀ ọjọ́ ti pẹ́ láti ìgbà tó ti ń victimize Naomi. Ó kò yẹ kó má rí bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Torí adìẹ gbọ́dọ̀ máa jẹ fún ara wọn ní èyí tí ò bá tọ́ àti èyí tí ò bá yẹ. But eléyìí ó tọ́ ó yẹ fún àwọn méjèèjì, àti Mariam àti ìyá, àti stepmother kábíyèsí. Ó tàn bùkù. Nǹkan tó sì tó jóná, tí ilé fi jó, òun lẹ̀ ń rí yẹn, òun lẹ̀ ń gbọ́ yẹn. Ọlọ́run wọ̀ ń ṣọba àká, adákẹ́dájọ́ ni. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run bá máa dé sí olúkálùkù ẹni tó ń ṣe bí, ó máa dàbí pé bóyá òun lòún ṣe Ọlọ́run jù ní gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni. Kí wá là ń sọ? Àkọ́dá oró wọn ní kò tó àdágbé. Ṣiṣẹ́ ṣiṣẹ́ gbọ́dọ̀ bá wọn ni. À, Naomi ò ṣàṣẹ, kò rò. Ó fìfẹ́ bá gbogbo èèyàn lò.
Ẹ dẹ̀ ń try láti fi ibi sọ. Ẹ ń fi ibi san fún ọmọ yẹn láì ṣe pé bóyá ó ṣẹ̀ yín, láì ṣe pé ó gbé nǹkan nínú igbá yín, láì ṣe pé kíni. Ṣùgbọ́n Ọlọ́run ọba ìyanu tó ń sebẹ̀ fún Naomi nídìí ààrò kò ṣíwọ́ iṣẹ́ láti máa gbèjà Naomi ní ààfin yẹn. Ṣé ó tán bókù? Ó ti ẹ̀ dá bá wọn. Nǹkan tá a máa ṣe ní pé a túbọ̀ jẹ́ kí Ọlọ́run kó túbọ̀ máa, ká máa gbàdúrà fún Naomi k'Ọlọ́run túbọ̀ máa kó yọ. Lórúkọ Jésù, gbogbo àwọn èèyàn tí wọ́n ń dìtẹ̀ mọ́, kí gbogbo wọn kán bẹ̀rẹ̀ sí máa fọwọ́ ara wọn ṣe ra wọn. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀ náà. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn mi, ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ̀yin èèyàn mi àtàtà tó ṣẹlẹ̀ kẹjọ. Ààbò Ọlọ́run á máa bò yín o, á dájú lórí yín. Nǹkan kò ní ṣe ẹ̀mí yín o. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí. Bye.